Sunday Igboho ti wọnú igbó yẹn o, ẹ Old Ọ̀yọ́ National Park eléyìí tán jí àwọn ọmọ tán kó ní Àhòrò Ẹ̀sìn Èlé wọ̀. Ẹ̀yin tèmi, tẹ́ bá rí nǹkan tó lóye Sunday Igboho bá pàdé, ó máa gba ẹnu tán. This time around, ó lé gan o. Ẹ̀yin tèmi, ó yàtọ̀ sí ti first one. Sólóyè Sunday Igboho tiẹ̀ ráwọn ọmọ yẹn kó wálé àbí wọn ráwọn ọmọ yẹn kó wálé? Ẹ mú worry, gbogbo ẹ̀ náà láfarabalẹ̀ wò. Màá wá farabalẹ̀ ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún yín. Ó ti wá gba ẹnu tán báyìí. Àwọn Fúlàní náà ti sọ bí táwọn wà. Wọ́n wá díẹ̀ olóyè Sunday Igboho pé tán bá ti lè bí ọ̀dà kó mọ̀ bọ̀ wá síbi táwa. Ẹ̀yin tèmi, wàhálà mà ti dé, ó mà ti gba ẹnu tán. Ṣé lóòótọ́ ni pé ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ tán bí ní Oríire local government yẹn gangan ó lead àwọn bandit yẹn wọ Àhòrò Ẹ̀sìn Èlé? Mọ̀ worry, gbogbo ẹ̀ náà ni màá ṣàlàyé fún yín, màá sí láwẹ́láwẹ́ tí gbogbo ẹ̀ ó dẹ̀ yé yín dáadáa. Ó yẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀ dáadáa. Ojú òní tì ẹ̀yin náà ò ní sọnù, ọmọ yín ò ní sọnù. Ó lè bá a débi tó yẹ kó dé. Ẹ dẹ̀ farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá a yé yín ni o. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ ti gbẹnu tán o. Àwọn Fúlàní ẹ̀ náà ti ń dìde, wọ́n ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí olóyè Sunday Igboho. Àwọn ọ̀rọ̀ wo náà fi ránṣẹ́ sí olóyè Sunday Igboho? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lágbọ́. Ibo náà sọ pé ti bá àwọn ọmọ yẹn, kí náà sọ pé fi kó wọn kúrò nínú igbó? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà ni màá sí láwẹ́láwẹ́ fún yín tí kìíní yóò dẹ̀ yé yín dáadáa. Ẹ̀yin ẹ sáà má gbàgbé kẹ́ ẹ má bá mi share rẹ̀. Lánàá la rí tólóyè Sunday Igboho wọnú Old Ọ̀yọ́ National Park. Ẹ̀yin tèmi, wọ́n wá wọnú ẹ̀ lásán o, tí drone náà wọlé lélẹ̀ tó lọ scan gbogbo inú igbó yẹn yíká. Kí lólóyè Sunday Igboho wá rí sán padà rí àwọn ọmọ yẹn? Kí àjọ lọ wò báyìí fáfàní ẹ̀yin tẹ́ miss out story yẹn, ẹ sáà ti mọ bí gbogbo story yẹn ṣe jẹ́, báwọn bandits bọ́n ṣe ya wọ Àwòrò Ẹ̀sìn Èlé ní community high school, tó sì kó àwọn school children àti teacher àwọn Mr. Oyedokun tán bẹ́ lórí iṣẹ́ ti rántí. Ó ti ń lọ bóyá bí oṣù kan àti bí ijọ́ 10 báyìí. Ṣùgbọ́n láti gbà yẹn lolóyè Sunday Igboho ti ń sọ fún Ọ̀yọ́ State government pé ẹ jẹ́ kí n lọ, tí n bá lọ màá kó àwọn ọmọ ìwọlé. But state government Ọ̀yọ́ sọ pé láyé, irọ́ o, mọ̀ lọ o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tá ti wá rí i pé wọ́n ti ń fa àwọn ọmọ yẹn play game. Lọ́sẹ̀ tó lọ la wá rí i pé àwọn bandits yẹn tún ya wọ̀lú Ìgbòho ẹ ní ìlú Sunday Igboho gangan. Wọ́n abduct olóyún, wọ́n abduct àwọn ọlọ́mọ, wọ́n abduct àwọn kan pẹ̀lú wọn wọnú igbó. Wọ́n wá ń béèrè fún 300 million. Eléyìí tó wá dánú bí kábíyèsí wọn tó fi wá ránṣẹ́ polóyè Sunday Igboho. Sẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, eléyìí ló wá dá wàhálà alẹ́ tó wá dánú bólóyè Sunday Igboho. Wọ́n wọnú igbó yẹn lọ. Kò wá ń ṣèyẹn nìkan, eléyìí ló wá lead wọn padà wá sínú igbó Àhòrò Ẹ̀sìn Èlé. Inú igbó tán sọ pé kó àwọn ọmọ tán abduct ní Oríire local government wọ̀. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán. Kí lolóyè Sunday Igboho rí nínú igbó yẹn? Ẹ jájọ sáré wò báyìí. Ẹ̀yin ẹ sáà farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yín, nítorí pé kí ni ibi táyà pọ̀ nínú fídíò yìí. Ibo gángan làwọn ọmọ yẹn wà? Báwo náà ṣe rí wọn? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà mú padà bọ̀ láti wá analyze fún wa. Ṣùgbọ́n kí lolóyè Sunday Igboho bá pàdé nínú igbó yẹn? Ẹ já lọ báyìí náà, mú padà bọ̀.
Bó lẹ lè fún lè balance tó máa tó wá ní ibi náà ni ibi náà ìtara ìtara wá fi lọ wà ibi báyìí.
Ẹ lọ báyìí, káwọn kan lọ báyìí, káwọn ẹ lọ báyìí. Ẹ má wọnú gbó, ẹ kọ line on a straight line báyìí. Ẹ má jìnnà síra yín.
Ẹ lọ sọ̀rọ̀, ẹ lọ sàlẹ̀ lọ́wọ́ ètò bí bàbá fẹ́ kókó, ẹ lọ sí sàlẹ̀.
Àní àwọn kan tó mọ́tò.
Àwọn èèyàn wà títí.
Síkàdà.
Ti wọ nìkan, ó ti wọ ní forest yẹn wá bàtà.
Àwọn ẹwọ àwọn màálù kan ló wà níbí.
Yes, ilé wọn ni kẹ́kọ̀ọ́ máa tó wọ́n á hide sí wọn.
Ẹ̀rí wọn, èèyàn kan máa wà nínú igbó ìbáyìí tí màálù ṣe wà bẹ́ẹ̀ báyìí. Side bẹ́ẹ̀ ló wà. Ṣé ẹ̀rọ àwọn màálù yẹn? Ṣé ẹ̀rí wọn? Side ibi kan bẹ́ẹ̀ yẹn. Side ibi kan bẹ́ẹ̀. Àwọn màálù yẹn pọ̀ níbẹ̀ yẹn. Wọ́n rí èèyàn kan. Màálù pọ̀ níbí. Ibi. Igi tó ti gbẹ ni. Ṣé ká máa lọ?
Ẹ jẹ́ kó
Àwọn màálù yẹn pọ̀ ní.
Tó spread wọn.
Wọ́n máa rédíò, wọ́n rédíò wọn. Ẹ jẹ́ kí n ní kí drone padà wá torí bátìrì yẹn.
Return to home.
Débi àwọn boys àná yẹn.
Àti débẹ̀, àti débẹ̀.
Èkó. Èkó. Ok. Ọyọ, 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 mọlọ, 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 mọlọ.
It's alright. Ẹ rí pé ilé ìgbà ẹnu tán, ó ní agbára. Ẹ̀yin tèmi, kí lẹ rò nípa ìgbésẹ̀ olóyè Sunday Igboho? Ẹ rí pé ó ní agbára, ó gba ẹnu tán. Èmi ò kọ́kọ́ sọ pé kudos to you, sir. Ẹ gbogbo àwọn tó ń pariwo ẹ, ó yá gbanú gbó àwòrán ẹ̀sìn èlé lọ, ó yá ṣe kíní orúkọ rẹ̀. Èmi ti sọ fún yín pé ìjọba ló ń fọ̀pọ̀lọpọ̀ àwọn kinní play politics. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó yẹ ká pè pé ó yá, ẹ wọnú gbó ìlọ, ẹ call fún help. Tẹ́ bá ti rí pàgbára àwọn ọlọ́pàá yín ò ká mọ́, ẹ call fún help. Àìmọyemọye àwọn volunteers tó máa volunteer ara wọn. Ṣùgbọ́n eléyìí jẹ́ kó yẹ wá pé ẹrù òbodò ẹni tí ó kan wọdò gangan lẹ̀rú ń bà. Bẹ́ẹ̀ ṣe rí tólóyè Sunday Igboho wọnú gbó yẹn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n sọ pé àwọn ò bá àwọn people yẹn bẹ̀. Eléyìí ló wá jẹ́ ká mọ̀ fún information tí bàbá mi kan pass sí wa ní second thought yẹn, Awíkoko, pé wọ́n ti transport àwọn ọmọ yẹn kúrò nínú igbó yẹn lọ sí Sokoto. Só lè jẹ́ bẹ́ẹ̀ ni? Ẹ mọ̀ worry, mò ń padà bọ̀ láti parí analysis yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ information tí Awíkoko pass fún wa. Wọ́n ṣàlàyé fún wa bó ṣe sọ pé àwọn bandit ẹgbẹ́ wọn yòókù ó gbé helicopter wá láti wá kó àwọn ọmọ yẹn lọ sí Sokoto. Ṣùgbọ́n só lè jẹ́ bẹ́ẹ̀ ni? Nígbà tí olóyè Sunday Igboho wọnú igbó yẹn, wọ́n rí àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò síwájú yẹn. Eléyìí ló wá jẹ́ káwọn Fúlàní kan máa fún ránṣẹ́ sí olóyè Sunday Igboho. Kí ló ń tán fi ránṣẹ́ sí olóyè Sunday Igboho? Ká tó lọ gbọ́ yẹn, ẹ jájọ kọ́kọ́ gbọ́ information táwọn Awíkoko pass fún wa lórí bọ́n ṣe wá tán ṣe kó àwọn ọmọ yẹn tẹ́nì kankan ò sì mọ̀. Ṣèbí lókè lókè helicopter fò, báwo náà ṣe wá dé Ọ̀yọ́ tẹ́nibọ́dì ò mọ̀, tán dẹ̀ park àwọn ọmọ yẹn lọ? Ẹ jájọ gbọ́rọ̀ lẹ́nu wọn. Wọ́n padà bọ̀ láti parí analysis mi àti láti gbọ́rọ̀ lẹ́nu àwọn Fúlàní tí ń bí. Kí la Awíkoko bá wa sọ? Ẹ já gbọ́ báyìí, ń padà bọ̀.
Tí mo gbọ́ ni ò gbà kí n dákẹ́. Ohun tí mo gbọ́ ló gbà kí n gbìyànjú láti sọ̀rọ̀, torí pé kòrún ní kòrún ní ó ń dò yí ká ní lọ. Ìròyìn tí mo gbọ́ láàárọ̀ jẹ́ ilé tó bà mí lọ́kàn jẹ́ díẹ̀. N ò tí gbàgbọ́, ṣùgbọ́n mo ń béèrè lọ́wọ́ ara mi pé ṣó lè rí bẹ́ẹ̀ ṣá? Tó bá rí bẹ́ẹ̀, báwo ni ó ṣe rí bẹ́ẹ̀? Kí ni ìròyìn tí mo gbọ́ tàbí tí mo mú wá? Because nínú ètò tí mo ṣe lánàá, n tá a gbọ́ tá a kà jáde ni pé iléeṣẹ́ ológun, àwọn security agents, wọ́n ti surround àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yẹn gbé. N tá a dẹ̀ gbọ́ tá a kà jáde ni wípé no escape route. Ìyẹn túmọ̀ sí pé kò sí ọ̀nà àbáyọ, kò sí ọ̀nà àgbàjáde, kò sí ọ̀nà àgbà sálọ fáwọn ajínigbé tó kó àwọn ọmọ wa pẹ̀lú àwọn olùkọ́ wọn. Ọmọ 39 nínú igbó láti more than 30 days. Nínú olùkọ́ méje, wọ́n pa ẹyọ kan, ó kù mẹ́fà. Èèyàn 45 nìyẹn nínú igbó nínú tá a kà jáde. So àbájáde ìwádìí fi hàn wípé ẹni tó jẹ́ ringleader àwọn ajínigbé ọ̀hún, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Oríire local government náà ni. Ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Oríire ni nípínlẹ̀ Ọ̀yọ́. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ibẹ̀ wọ́n bí sí, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ náà ló tún wá ń jà, ló tún padà jà lógun. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, a lè pé òní rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Dífáfẹ́ni tí ń lànà àgbàrá lẹ́rùn. Ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ kọ́? Ó jẹ́ kàyéfì ni mo fi ní bọ́bá jèmi lẹ́yìn ni. Bí ẹ ṣe ń wọlé sórí ètò yìí, ẹ kàn máa pín kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn, kó káwọn ìjọba wa lára. Gómìnà Ṣèyí Mákindé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn gómìnà lè káàárọ̀ òjíire, ká béèrè béèrè lọ́wọ́ wọn. Bí wọ́n bá ń sùn káta wọn pẹ́ wò, wọ́n bá létí àwọn di káta wọn lólobó. Ẹni tí ń pẹ́ ọ̀dákẹ́, bọ́ bá lọ́n gbàgbọ́ ya, etí rẹ̀ ó di. Because ní tọ́rọ̀ òun dé dúró nísìnyí, ó pe gbogbo wa sí àjọ tó nírònú. Kò pè wá láti dúró dèjọba mọ́, ó pè wá láti react bó ṣe yẹ ká react. Náà kí ni ìròyìn tí mo gbọ́? Ó ní wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tó wà nínú igbó, wọ́n láwọn ISIS wọ́n ti wá fi helicopter kó wọn lọ sí Kaduna. Àwọn tó jẹ́ àgbà bẹ̀, wọ́n ní mọ́tò wọn fi kó wọn. Ń bo wọn kó wọn gbà?
Ẹ dákun, báwo ni helicopter ṣe débi tí wọ́n wà tí wọ́n fi pick wọn? Àwọn sọ́jà wa, àwọn security agents tí wọ́n ní wọ́n surround nínú igbó, wọn ò dẹ̀ gbọ́ ariwo helicopter, torí helicopter ò lè wọ ibìkan jẹ́jẹ́ láyé. I mean, kí helicopter ò débì kan nísìnyí, ká má gbariwo ẹ̀, ariwo ẹ̀ ó jí gbogbo lélẹ̀ ní gbogbo àwọn ìlú, gbogbo àwọn ilé tó bá wà ní surroundings yẹn, wọ́n á mọ̀ wípé nǹkan kan débẹ̀. So èmi wá ní kí n sáré béèrè lọ́wọ́ yín pé báwo helicopter ṣe dénú igbó jọ̀ọ́ jẹ̀tẹ́ tó pick àwọn tó fẹ́ pick nínú igbó? Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ètò tí mo ṣe lánàá, mo béèrè ìbéèrè kan tó wà vital. Mo láwọn ológun wá sọ pé àwọn ti gé wọn dé, kò sọ́nà tán lè gbà sá sílùú míì tàbí tán lè gbà sá lọ. Mo wá ń béèrè pé bo ni wọ́n ti gé wọn dé, how many kilometres síbi táwọn yẹn gangan wà, kí ni distance wọn síra wọn? God bless you, ẹni tó ra sticker fún mi ní wáyé tí. God bless you, sir. Wípé kí ni distance àwọn ológun yìí sí àwọn ajínigbé yìí? Because distance wọn láti jìn gan, tọ́ra àwọn ajínigbé ò mọ̀ wípé wọ́n ti gé àwọn dé, wọ́n mọ̀ pé wọ́n ti surround àwọn, wọ́n mọ̀ pé wọ́n ti block àwọn. Tán bá súnmọ́ wọn, kí ni wọ́n jọ ń sọ síra wọn? Sáwọn yẹn náà sì fọkàn balẹ̀ dúró síbẹ̀. Bó o ní oníṣẹ́ ṣe dé ọ̀dọ̀ àwọn tó wá rescue wọn? Ọ̀pọ̀lọpọ̀ béèrè ní bẹ́ẹ̀ lọ́wọ́ táwọn yẹ ká béèrè lọ́wọ́ ìjọba. Mi ò tí ì sọ wípé bẹ́ẹ̀ ni sa o, ẹ má sì mí gbọ́, mi ò tí ì sọ pé bẹ́ẹ̀ ni mà o. Ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ láàárọ̀ yìí ìlélẹ́yìí tí mò ń sọ jáde, n sì sọ pé bẹ́ẹ̀ lórí o, kò tí ì sẹ́ni tó tí ì fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n mi àtẹ̀yìn mọ̀ wípé lọ́pọ̀ ọgbà ń tó bá yẹ kí ìjọba ó fìdí ẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá ti jẹ́ tí yóò takò wọ́n tàbí tí yóò affect wọn tàbí tí yóò yẹpẹrẹ wọn, wọn ò ní fìdí ẹ̀ múlẹ̀. Ṣé ẹ gbàgbé ńgbà táwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n ń pààyàn rẹpẹtẹ lókè ọ̀yà every blessed day, ìjọba pe àwọn oníròyìn pé ìròyìn ṣe Nàìjíríà nìkan láti máa ròyìn ìbànújẹ́ lójoojúmọ́ ni, ẹ má ròyìn pé wọ́n pààyàn mọ́. Ló fi dàbí ẹni kó dínkù lókè ọ̀yà o. Ojoojúmọ́ ni wọ́n ń pààyàn ń bẹ̀ o, wọn ò sinmi o, oníròyìn ò gbé mọ́ ni o. Tọ́ra àwọn tí ń sọ̀kò ọ̀dẹ́kun àti máa sọ̀kò, ojoojúmọ́ wọn ń sọ láì sinmi láì sáré. So eléyìí ló wá mú mi wá béèrè, èèyàn mélòó ló ní helicopter ní Nàìjíríà? Mi ò rò pé wọ́n ní ládùúgbò wa. Odidi inú ìlú wa, kò sẹ́ni tó lẹ́ helicopter. Lódidi state ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, tàbá máa rí èèyàn tó lẹ́ helicopter, bóyá àwọn Adeleke ìjọba ló tún lè ní, torí pé wọn ò kí ń park helicopter síwájú ìta. Mọ̀ bóyá mo ti rí majority wa tó ti rí ibi tán ti park helicopter sí níwájú ìta, pé à nínú ilé wọn helicopter ń bẹ o, bóun náà ṣe ń park ẹ̀, bóun náà ṣe ń gbé jáde, torí pé ibi tí blade ẹ̀ ó gbà gan, àyè ńlá ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè ńlọ yẹ ká béèrè lọ́wọ́ wa. Now, source tí ròyìn ti wá, ó ní wọ́n pé wọ́n kó àwọn kan pẹ̀lú mọ́tò. Báwo lẹni yẹn ṣe rí source news yẹn? According to wọ́n ní there was a time tẹ́ni tó jẹ́ national security adviser Nuhu Ribadu, wọ́n lòun náà wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá láti wá bá wọn dárò àbí láti wá wo kí ni nǹkan tí wọ́n lè ṣe. Mi ò gbọ́ news yẹn, mi ò dẹ̀ káńtì mi pèsè ìsìnkú àwọn tí wọ́n wá sọ pé àwọn wá bẹ̀ wá wò, wọ́n wá wò ọ̀nà tí wọ́n gbà rescue àwọn èèyàn yìí ni, because tí náà ò bá láwo, a ti mọ̀ pé kò lè gòkè odò. Ìyẹn túmọ̀ sí wípé àwọn èèyàn kan lọ́rọ̀ àwọn èèyàn iṣẹ́, àwọn èèyàn kan bá àṣàlẹ̀ wọn, àwọn èèyàn kan ní gílẹ̀yìn ọgbà wọn, àwọn èèyàn kan wọ́n fẹ̀yìntì, àwọn èèyàn kan wọ́n gbọ́kànlé, tí wọ́n fi ní lọ́kàn pé àwọn ò ṣe nǹkan báyìí, tí wọ́n fi ń béèrè fún àwọn tí wọ́n fi tán tìmátìmá lé. Mo dárúkọ àwọn ọ̀gá wọn méjì tí wọ́n ní kán release, pé wọ́n yá wọn wà lágòdì àtàbólóńgó. Ìkànnì wọn ń jórúkọ mẹ́ta mẹ́ta, kì í ṣe orúkọ mẹ́ta pé surname, first name and middle name o, no, wọ́n ní first name and last name lọ́nà mẹ́ta, oríṣi mẹ́ta, different orúkọ lẹ́lẹ̀ pé wọ́n. So now, ọ̀rọ̀ ló dé lẹ́yìn ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n. Ṣé lóòótọ́ ni pé ìjọba ò mọ̀ nípa ìjínigbé tí ń lọ? I am not talking about Bola Ahmed Tinubu. I am not talking directly about Ṣèyí Mákindé, but sáwọn tí ń bẹ nínú ìṣèjọba tí wọ́n lágbára kan tàbí méjì, ṣé wọn ò lájọṣepọ̀ pẹ̀lú wọn? Gómìnà ìpínlẹ̀ kan, Akwa Ibom, gómìnà Akwa Ibom ló ní àwọn mú bandit pẹ̀lú AK-47 tó pọ̀, àwọn sì fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́, àwọn sì kó AK-47 yẹn fáwọn ọlọ́pàá. Àṣẹ dẹ̀ wá látòkè, àwọn ọlọ́pàá yẹn dẹ̀ release àwọn bandit yẹn, wọ́n dẹ̀ tún kó AK-47 yẹn fún wọn padà. Ìwọ ọ̀dẹ̀ wá mọ̀ pé Nàìjíríà ti tán. That is another program entirely, because I'm going to play the video. Odidi governor ló jáde bẹ́ẹ̀ o, bí kò dẹ̀ sí nǹkan tó yẹ tẹ́nìkan fẹ́ ṣe o, òun máa rú àwọn èèyàn lóun lágbára láti defend ara wọn. Ìsàlẹ̀ ń bí la ti ń dúró de gómìnà, ìsàlẹ̀ ń bí la ti ń dúró de president kó fọwọ́ sí nǹkan, la fi ń fogún ọdún dúró de state police.
Òtítọ́ bá jí wa gbé tán, tí helicopter bá ń fò lójú òfurufú wa, tí àjọ tó ń rí sí ètò ìrìnnà ojú òfurufú àti iléeṣẹ́ ológun wa tí wọn ò dẹ̀ mọ̀, you call that what? I call it stupidity of the highest order, because lórílẹ̀‐èdè aláwọ̀ dúdú Áfíríkà táwa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn country ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ̀ tí ẹja rìn jìnnà, ẹja ń Burkina Faso. Àbílẹ̀ ẹnujọ́ mẹ́ta ẹ̀kọ́ ni orílẹ̀-èdè Burkina Faso náà mú plane ọmọ ológun wa mọ́lẹ̀ pẹ̀lú àwọn ọmọ ológun mẹ́sàn-án àbí mẹ́jọ tí ń bẹ nínú ẹ̀, tán mú wọn dì mọ́lẹ̀, tán ni wọn ò ní lọ. Tinubu ṣàṣẹ ní láti rán àwọn èèyàn lọ síbẹ̀, wọ́n ẹ̀sẹ̀ lọ bẹ̀bẹ̀. Burkina Faso ńlẹ̀ ńlẹ̀ lásán ni o. Population Burkina Faso tó Lagos State o. Irú Burkina Faso ní ètò, wọ́n mọ iye bàálù tó wà lójú afẹ́fẹ́ wọn. Nàìjíríà ò mọ iye bàálù tó wà lójú afẹ́fẹ́. Ń bọ́ jẹ́ pé nǹkan fi sídìí ke monitor kọ́ mọ monitor, ó ti ṣeré lọ. Àìsèṣe ọba aláṣẹ làágùn, ó ti ṣe fàájì lọ. Bóyá jagun, bóyá ibi tó ti ń control tó ń control ló gbégo kìnìún kan ẹgbẹ́ ní fi lẹ́yìn ó ṣe fàájì, àbí tó ti fọwọ́ rí obìnrin jà kín kọ́lọ́run ṣàánú yín. Ẹ jájọ gbọ́ sọ̀ọ̀sì kìnìún o, mò ń bọ̀.
23 day of June is today, 2026. Good morning, everyone. This is
Ẹ ti gbọ́ pé date àárọ̀ yìí ni.
a very sad update, and I don't think that saying it on social media is going to change anything.
But a gbọ́dọ̀ sọ.
It is important we say it as it is.
Of course.
It is important that people know what is actually going on. And this is about the Oyo State students and teachers who were abducted from their school, who were kidnapped by these Islamic extremists. And after the whole deed and done, they demanded for Sharia, and at the end they said they did not demand for Sharia. Now, because of the controversies, the criticism that people started lashing upon them and their fellow Muslims, because we were feeling that these people are not talking enough because they like what these terrorists are doing. I was one of the people who are feeling like that, and I still feel like that. So the terrorists now lifted the children to Kaduna State and on ground some elders to Kaduna State. My question remains this. In a country, forget about Tinubu now. Okay, Tinubu is not in this equation. Let me throw him away, even though he's the commander-in-chief. In a country where Christopher Musa is the defense chief, the minister of defense, the terrorists use helicopter to lift school children from Oyo State to Kaduna State. You are a minister of defense, right? So you don't know about helicopters flying in Nigeria. We are at war. You don't know the helicopters that terrorists are using or not. After airlifting the children, they use through the roads to carry some persons again, because there are many, to Kaduna State. I ask again, do you people really understand Nigeria? Do you people really know Nigeria? Do you people really know what is going on in Nigeria? No, do you really know? This thing I'm telling you, people knows about this. This is not, oh, Okocha is saying something that nobody have. People knows what I'm talking about. But they will not talk about it. They knows. The terrorists enlifted these people. And, oh God. You see, there was a day military went to confront these people. Like, I can't imagine what happened that very day. I believe, this is an assumption, okay? I believe that before those military personnel approaches the terrorists, because they know their location when they were in Oyo State, even now in Kaduna State, they know their location. So when they were approaching, I believe insider called the terrorists, the military are approaching. Go after them first. That was why the military that went there could not do anything and they killed one of them. If not, they will defeat them. When the vigilante went to confront them, the vigilante said that the only reason they were unable to rescue these people and finish these terrorists because they killed some of the terrorists when the vigilante people went there. And the vigilante members, none of them sustained even injury. They did not kill any of them. This is because there is no insider source who is telling them that the vigilantes were coming, this, this, or that.
Now, pápápá, like I said, pé mo sáré wá pápápá ni láti wá kàn drop information yìí kí n dẹ̀ bá tèmi lọ. Ó ní wípé tẹ bá gbọ́ nǹkan tí brother mi yìí sọ, ó ní ṣé Minister of Aviation àbí Minister of Defence, ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ọmọ helicopter tó ń rìn ní Nàìjíríà, bí helicopter ṣe ń rìn ní Nàìjíríà, then kí wàá ló dé tí wọ́n fi wọ́n joyè àwòdì tí wọ́n ò lè dádìí ẹgbẹ́? That is number one. Number two, ó ní wípé ńgbà tí iléeṣẹ́ ológun ń lọ sọ́dọ̀ àwọn ajínigbé, pé insider wà láàrin wọn tó ti sọ fáwọn yẹn wípé wọ́n ń bọ̀ o. N tó gbé mi wá gangan, do you know it? N tó gbé mi wá ni wípé àná la ṣẹ̀ṣẹ̀ ká wípé iléeṣẹ́ ológun ní àwọn ti gé Àwọn ajínigbé yìí dè, àwọn ti gé wọn dé, àwọn ti block gbogbo ọ̀nà tán lè gbà jáde. Ṣé ẹ̀dẹ̀ gbàgbé pé nínú ètò yẹn náà mo ń sọ wípé n fẹ́ gbọ́ pé sorry o, àwọn àgbẹ̀ kan níbẹ̀ nínú oko tá a rò wípé àwọn ajínigbé yìí ló sì wà ń bẹ̀ o. Ṣé ẹ gbàgbé pé mi ò gbè fẹ́ gbọ́ pé sorry o, pé èéfín iná tá à ń rí, àwọn kan ni wọ́n ń ṣe èédú ń bẹ̀, torí nípínlẹ̀ Ọ̀yọ́ iṣẹ́ tó pọ̀ ń bẹ̀ nìyẹn. Àwọn ibì kan wà tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń ṣe èédú tí wọ́n ń tà tẹ̀ fi ń dáná káàkiri, táwọn ilé iṣẹ́ ń lò àwọn èédú ńláńlá wọn. So ẹ lè mọ rí èéfín tó ń rú jáde ibẹ̀ gan. Mo ti mọ bọ́n ṣe máa ń ṣe èédú. So pé kí iléeṣẹ́ ológun má padà wá jábọ̀ fún wa ń pé à ni mo fi pòwe pé àgbàlagbà ò gbọ́dọ̀ rí eku kó dààmú rín. That is, kágbàlagbà sọ pé, "Ah, eku ló wà níbí." At the end of the day, gbà tán wá pátán kó wá jálàǹgbá àkàwá ni síbẹ̀ ilé lẹ́rí ni wá ni bóyá mi ìwòrú rẹ̀ dáadáa ni àbí mi ìwò dáadáa. No, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ńgbà tí iléeṣẹ́ ológun bá fi wá lọ́kàn balẹ̀ pé ká ní sùúrù díẹ̀ ló kù, àwọn tí fẹ́ẹ́ débẹ̀ o, kábí wọ́n léèrè pé bo wọ́n dé gangan. Bàbá béèrè bí ànírè èèyàn kankan dá wa lóhùn pé nbo ni wọ́n dé, kí ni distance kìlómítà bíi tí wọ́n dé, kí ni tó fi wọ́n lọ́kàn balẹ̀ páwọn èèyàn ń bẹ ń bẹ̀, táwọn fi ń fi wá lọ́kàn balẹ̀ pé ká ní sùúrù, ká fọkàn balẹ̀, díẹ̀ ló kù, àwọn tí fẹ́ẹ́ débẹ̀, àwọn gba àwọn ọmọ yìí padà fún wa láyọ̀ àtàláfíà safely tí nǹkan kan ò ní ṣe wọ́n. Mo pick point kan nínú ọ̀rọ̀ táwọn èèyàn kan sọ wípé bíjọba bá sọ pé àwọn ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, baba ńlá rọ́ ni o, because àwọn èèyàn tí ń bẹ lákòlò àwọn ajínigbé yìí, wọ́n ń jẹun o, ń bo wọ́n ti ń róúnjẹ tí wọ́n ń jẹ o, wọ́n ń pààrọ̀ aṣọ o, wọ́n ń fọyín o. Sáwọn yẹn náà ló bá wọn kó ọṣẹ ìfọyín lọ àti búrọ̀ṣì, àbí pákó wọn rùn, àbí wọ́n ṣe bíi camp ni tó jẹ́ pé kálukú ń ṣe fàájì rẹ̀ ń gba lè bá mọ́. Ṣùgbọ́n tó bá fẹ́ advertise fún wa, wọ́n bọ́ sẹ́yìn ibì kan, wọ́n ṣe fídíò, wọ́n gbébọn sẹ́yìn ẹnu ẹni tó fẹ́ sọ̀rọ̀ ká lè sọ wípé ah, ẹnu kú lọ́wọ́ o. Àwa wa ń sáré káàkiri, ìjọba wa ní àfọkànbalẹ̀. Kí ni wọ́n fi wá lọ́kànbalẹ̀ lé lórí? Kí ni wọ́n fi wá lọ́kànbalẹ̀ lé lórí? So gbogbo àwọn nǹkan yẹn wà stake, gbogbo àwọn nǹkan yẹn wà stake. Now, ibi tí mò ń lọ lélẹ̀ yìí, bíjọba bá ní àfọkànbalẹ̀, tá a sì fọkànbalẹ̀, tá a sì nígbàgbọ́ nínú wọn, sáwọn náà ń tàn wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n ń fi ọkàn wa balẹ̀ lórí òfegè, à ń gbọ́kànlé wọn. Míwá ọ̀tọ̀ ní nǹkan táwọn ń ṣe lábẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ béèrè la béèrè lọ́wọ́ wọn tí wọn ò rí dáhùn. Ṣé àwọn sọ́jà, àwọn iléeṣẹ́ ológun yẹn, lóòótọ́ àwọn tó ń jagun mọ bí wọ́n ṣe ń jagun, but láàrin àwọn DSS wà ń bẹ̀, àwọn ọlọ́pàá wà ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn sọ́jà wà ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, bó ni wọ́n ṣe ń rin ìrìn àjò wọn lójúmọ́? Tẹ́ ẹ bá lọ surround èèyàn, that means ẹ ti form circle. Bá a ṣe máa ń wí nínú máa ń lọ́wọ́, ẹ form circle, ẹ form circle ká ṣeré oge, ẹ form circle, ẹ form circle ká ṣeré oge wáyó. Tẹ́ ẹ bá form circle, bó lẹ ṣe ń communicate pé ókè o, àwa tá a wà ní north o, àti move 10, àti move 10 feet, 100 feet, 1 kilometre, ẹ̀yin náà move 1 kilometre closer. So ibi tẹ́ ẹ ti, ah, oh my God, now kò yé mi mọ́. Àwọn tẹ́ ẹ sọ pé ẹ gédé, àwọn tẹ́ ẹ sọ pé ẹ ti cover wọn, àwọn ni wọ́n ń sọ fún wa wípé wọ́n ti move àwọn ọmọ wa kúrò nínú igbó ibi tẹ́ ẹ sọ pé wọ́n wà. Ṣèyí Mákindé ni wọ́n wà ní Old Ọ̀yọ́ National Park. Tó bá yìí jẹ́ pé àwọn ọmọ wa ti wá dé Kaduna, ìkúrú ti tẹ̀yìn ní fàǹfààní yẹn o. Nbi tẹ́mi ti bẹ̀rẹ̀ sí ní fura, ó ní pé wọn ò ṣe fídíò kankan mọ́ láti gbà yẹn, láti gbà tí wọ́n máa yẹn ti jáde pé ẹ ní tí wọ́n ń béèrè lélẹ̀, wọn ò béèrè léyìí. Láti gbà náà ni fídíò ti jáde mọ́. Láti gbà tí gọ́ọ̀mẹ̀ntì ti lè sọ wípé inú national park náà ni wọ́n ṣì wà, ṣùgbọ́n títóbi igbó national park ni ò jẹ́ kọ́wọ́ tí tẹ̀ wọ́n. Mo ti wò wípé àwọn èèyàn máa re-strategize. Reason ni pé gbogbo tí ń lọ nígboro náà ni wọ́n ń gbọ́n bí tí wọ́n wà. Bí wọn ò bá gbọ́n tí wọ́n ti ń lọ nígboro níbi tí wọ́n wà, bóun náà ṣe fẹ́ mọ̀ wípé ìjọba ń parọ́ lórí nǹkan táwọn béèrè? Mẹ́wàá tán béèrè níjọba sọ síta, ṣùgbọ́n láti sọ̀jọba lẹ́nu tàbí ńgbà tí wọ́n rí pé kíní ọ̀hún ọ̀rọ̀ ọ̀rùn kò ṣeé ṣe ni wọ́n dínkù sí ransom nìkan pé ẹ jẹ́ kan sanwó fún wa ká bójú kúrò ńbẹ̀, kan sanwó fún wa lásán ká dẹ̀ bójú kúrò ńbẹ̀. Nígbà tí ìjọba ti wá lè sọ wípé ibi báyìí ni wọ́n wà, ẹ má bínú o, ǹjẹ́ ẹ lérò wípé ó lè ọ wà níbì kan káwá máa sọ pé mo rí ọ o, mo mọ ibi tó wà o, ibi báyìí ibi báyìí lọ wà o, bó bá di lọ́la mò ń bọ̀ o? Ńgbà tí èèyàn ọ̀gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀ kan lọ́wọ́ tí kejì ò lè sá lọ sírú ẹni yẹn, ó dẹ̀ dúró dè ń dọ̀la. Ẹ ti ní hindrance, igbó tóbi pọ̀, ẹ locate ibi tán wà gangan, bọ̀tọ̀ kan yín sọ fún pé ẹlòmíín guess pé at least wọn àti lè move àwọn ọmọ yẹn jáde. Tá ń sọ fún ọ bẹ́ẹ̀, Ọmọdé lọ́wọ́ kàn olóògùn onígbètúgbètú ló mú lọ́wọ́ sọ ọmọ ẹni tó fi ràn. Àwọn èèyàn ní gut, wọ́n ní audacity láti wá kó ọmọ 39 pẹ̀lú tíṣà méje. Wọn dẹ̀ tí ìwà múra ọ̀nà tí wọ́n gbà sá lọ bí nǹkan bá fẹ́ bọ́ bá fẹ́ yíwọ́. Ẹ̀yin wá ń fọkàn sí wọn pé ojú kan náà ni wọ́n wà for 30 days. Irúgbé ayé wo ni wọ́n máa gbé for that 30 days? So Nàìjíríà ní láti dá wa lóhùn, fún wa ní answer sáwọn ìbéèrè kọ̀ọ̀kan. Border wa, mọ̀ pé border wa loose, pé anybody can come in at any time. Do we even have border? Ẹnu ìloro la ní, that is entrance. Entrance la wá ń pè ní border. Mà proof ẹ̀. Entrance la ní ni pé ojú ọ̀nà tó kù láti orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè míì, ibẹ̀ la wá gbé géètì sí, la wá pè ní border. No, ẹgbẹ́ géètì yẹn lọ ràn rí lọ́wọ́ ọ̀tún, ẹgbẹ́ géètì yẹn lọ ràn rí lọ́wọ́ òsì. Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ta ló wà ń bẹ̀? Ta ló dáàbò bò bẹ̀? So tí n bá lè gba ẹnu òlóró yín wọnú ìlú, màá dẹ̀ gbanú gbó wọ bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbó lọ́wọ́ nú bẹ̀ náà. Ṣé gbogbo èèyàn lọ́gọ̀ ni? Ṣé gbogbo èèyàn ló fẹ́ gbẹnu border ni? Oríṣiríṣi àwọn ọmọ ìlú mi, ọmọ country mi, ọmọ Burkina Faso, ọmọ Chad, ọmọ Niger, ọmọ Cameroon ni wọ́n wọ Nàìjíríà on a daily basis. Research filẹ̀ wípé iṣẹ́ àtòsí ń bá àwọn orílẹ̀-èdè kan náà múlẹ̀ bí ẹ̀gbẹ́ su. Wọ́n dẹ̀ ń gbọ́ news lójoojúmọ́ pé lucrative job ní ìjínigbé ní Nàìjíríà, and they are all coming in to come and take their own share of the cake. Yeah, ok, Nàìjíríà náà lọ́bẹ̀ wà nísìnyí o, ẹjá lọ́bẹ̀ ká lọ bù ú. Bó jí ọmọ gbé ní north, kò sẹ́ni tí ó dáwó. Bó jíyàn gbé north, kò sẹ́ni tí ó dáwó. Ọrùn ìjọba wọn máa push ẹ̀ sí. Ṣùgbọ́n jí ẹnìkan gbé ní south tàbí kó jí ọba wa gbé ní south, á bẹ̀rẹ̀ sí kówó jọ nísìn, á ṣe GoFundMe, á bẹ̀rẹ̀ sí fàkà nọ́mbà síta nísìn, á bẹ̀rẹ̀ sí ní dáwó, wọn yóò pín, wọn gbowó lọ. Ẹ wúro ilé ìtọ́sẹ̀lẹ̀ nígbò wọ́n jẹ́ aláboyún gbé, jíyàn gbé, wọ́n béèrè 300 million fún ransom. Wọ́n wá negotiate, negotiate, wọ́n wá come down sí ₦150 million. Are you kidding me? ₦150 million, just like that. Bóyá 150 ni wọ́n kó jọ, bóyá kò pé 150 wọ́n kó jọ. Wọ́n sáwọ́ pé bóyá bọ́n bá ti rówó, ó yẹ kí wọ́n gba ilé náà bẹ́ẹ̀, kí wọ́n release àwọn èèyàn wa. Wọ́n gbé owó ránṣẹ́ sáwọn ajínigbé. Ẹni tó gbowó wá, wọn pa á. Aláboyún tá a torí ẹ̀ sáré káàkiri, ṣe wàhálà kiri pé kán má bàa pa o, ẹ̀já gbé ransom lọ o, káwo condition tó wà o, torí ọmọ tó, torí oyún tó ní o, condition rẹ̀ bóyá o ti fẹ́ bí o, because wọ́n ló ti heavy. So wọ́n tún pa òun náà. N tí iléeṣẹ́ ológun lè sọ after like 33 or 34, 35 days táwọn ọmọ wa ti wà ní ugbó ní pé ká fọkàn balẹ̀, àwọn wà on top of the situation, àwọn ti surround wọn, kò síbi tí wọ́n fẹ́ gbà lọ. Bọ́bá yìí jẹ́ pé lóòótọ́ làwọn ọmọ wa ti dé Kaduna, kí ni iṣẹ́ ológun tó fẹ́ sọ fún wa? Ìbéèrè yẹn n tí ìrèyàn dá mi lóhùn o. Helicopter mélòó ní bẹ ní Nàìjíríà? Èèyàn mélòó ló lè afford helicopter? Ibo ni wọ́n ń park ẹ̀ sí? Ṣé airport náà ni? I need the answer, I need an answer for that. Ṣé airport ni àbí helicopter Nàìjíríà ní parking space? Like I said, in the entire Ilé Ifẹ̀ o, mi ò rí lébi tí wọ́n ti lé helicopter o. Ní gbogbo Ifẹ̀ pátápátá látòkè délẹ̀, mi ò rí ibi tí wọ́n ti ní helicopter o. Ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, mi ò rí ibi tí wọ́n ti ní helicopter o. Gbọ́n bá wa ní, agbọ́dọ̀ mọ àwọn tó ní. Ìsídàkọ́ tó ọ jẹ́ former governor tàbí jọ́kọ́ jẹ́ former general. Bàbá wa Àlàní Akínrìnàdé, mi rò pọ́n helicopter. Bí wọ́n bá fẹ́ gùn, wọ́n lọ gùn state ni. Bí wọ́n bá fẹ́ gùn o, wọ́n lọ gùn ní state ni. Ó túmọ̀ sí pé Nàìjíríà mọ gbogbo ẹni tó lẹ́ helicopter. Bẹ́ẹ̀ helicopter mi bá wá wọlé tá a mọ̀ now, that means àwọn helicopter tó wá gbà wọ́n eléyìí, bóyá bòmí wọn ti wá. But kí ló dé tó jẹ́ pé Kaduna wọ́n gbé wọn lọ? Ó túmọ̀ sí pé Kaduna base àwọn tó rán wọn ń ṣẹ́. Kaduna ni comfort zone wọn, níbi tí wọ́n ti máa rí kí lorúkọ ẹ̀, facilities tí wọ́n need. Àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko, mi ò ní láti drag ọ̀rọ̀ yìí púpọ̀. Àwọn questions tá a ní láti béèrè lọ́wọ́ government ò ní wípé èèyàn mélòó ní helicopter? Ibo ni wọ́n park helicopter sí? Báwo ni helicopter ṣe máa lọ síbẹ̀ láti lọ? Mi ì tí gbàgbọ́ o, mi mọ̀ bóyá yìí náà ti gbàgbọ́, èmi ò tí gbàgbọ́ ń tèmi o. Ẹ jẹ́ ká fi sọ́wọ́ wípé kò rí bẹ́ẹ̀, ká wá máa retí èsì látọ̀dọ̀ government àtàwọn security agents. Our expectation now is láti bá wa gba àwọn ọmọ yẹn jáde. Àwa ń dúró de excuse mi tán fẹ́ fún wa. Ìbànújẹ́ ò ní kàn yín o, ibi ò ní kàn yín o, ẹ ní sọ̀fọ̀ ọmọ o. Orílẹ̀-èdè Nàìjíríà ó ti tán tipẹ́tipẹ́ as far as me as concerned. Ṣé ẹ gbàgbé mo sọ gbólóhùn kan? I am not a fan of Bola Tinubu, but mo rí Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí best among the rest. Ó better Peter Obi by far, kò sí ní tẹ́lẹ̀ nǹkan kan fẹ́ fi convince mi. Ó better Atiku by far, kò sí ní tẹ́lẹ̀ fẹ́ fi convince mi. Òun náà ni the best among the rest, but not the best to rescue this country. Nàìjíríà ti tóbi ju, Nàìjíríà ti tóbi ju ntí ẹnìkan kan lè, èèyàn kan ṣoṣo lè govern lọ. The earlier we accept the truth, the better. Orílẹ̀-èdè yìí ti wà ní 12 million people rí, no, 90 million people. Wọ́n ti wà ní 65 million people rí, wọ́n ti wà ní 90 million people, wọ́n ti wà ní 120 million people, àtijọ́ wà ní 160, 170 million people. Láti ìgbà náà láti ṣe census gbẹ̀yìn o. Approximately là ń lò lónìí ń pé àti máa lé ní 200 million people approximately ni. That means ńgbà tí Nàìjíríà wà ní 65 million, 70 million, ó ṣe é control pẹ̀lẹ́ nìkan. Lagos State ní ìsìn, go and count their millions. So Nàìjíríà ti tóbi jù fẹ́yàn kan. The earlier we face the reality, the better. Táwọn tí ń bẹ ní Senate, tí wọ́n bá yọ lórí burúkú, táyé wọn ò fẹ́ ta, táyé wọn ò fẹ́ bàjẹ́, ó yẹ kí wọ́n gbófin kalẹ̀, kí wọ́n sọ pé kí Nàìjíríà ò pín. Táwọn tó wà ní House of Rep, táwọn bá fẹ́ ṣọ̀fọ̀, táwọn bá fẹ́ dààmú, ó yẹ kí wọ́n wọ́nà láti pín Nàìjíríà. Bí mi àtẹ̀yìn bá fẹ́ ṣe dáadáa, tá a fẹ́ fìyà jẹra wa, ká dìbò fún Bọ́lá Ahmed Tinubu padà, ká pín Nàìjíríà ní second term. Tá a bá pín, kó dá wa padà sí regional government, ká ti bẹ́ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pípín náà. So tẹ́nìkan tó bá ń fọkàn sí pé Nàìjíríà ilé máa dáa lọ, tó oorun rẹ̀ sùn, kó o tún àlá rẹ̀ lá. Èmi Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò conclude in my mind, this Nigeria, as far as I'm concerned, can never be great. No way, no way. It can never be great at all. No solution for this country. Sorry to use that language. I am not God o, but at least mo ti wà lórí ilẹ̀ alààyè náà sìn for more than 50 years. Pé èèyàn gbọ́njú, ó mọ̀ tó yàtọ̀ sósì. Nígbà tó bá ti ń pọ̀ ọmọ ọdún 12, 13, o ti mọ ti ń lọ, o ti mọ bóúnjẹ bá wà nílé, bóúnjẹ ò sí nílé, o ti mọ bí mummy ẹ bá lówó lọ́wọ́, bí daddy ò lówó lọ́wọ́, o ti mọ capacity provision látọ̀dọ̀ àwọn parents yẹn. So láti ìgbà náà láti ń gbọ́ pé Nàìjíríà máa dáa. Ntọ́ bà mí lẹ́rù jù ní pé lọ́dún 1979, Kollington Àyìnlá ṣe record kan, ó pe ní mẹ̀kúnnù ń jìyà, ibi Nàìjíríà ń rè yìí o, ó mọ̀ ń bà mí lẹ́rù o, ìdẹ̀rùn òsì fún mẹ̀kúnnù mọ́ o, kí ló ti jẹ́ èwe fàyè. 1979 ni mo sọ fún yẹn o. And that 1979, I was just 4 year old. Ọmọ ọdún 4 péré ni mo wà. Inflation yìí ti máa ráyé lójú, ìyẹn ló máa ń bọ̀ yìí o, ewédú tọrọ di sílẹ̀ méjì o, ìlú ò tiẹ̀ fararọ. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ìjọba, ẹ wá sọ sọ̀rọ̀ yìí o, ẹ̀yin tọrọ yìí bákan o, ìdẹ̀rùn òsì fún mẹ̀kúnnù mọ́ o, kí ló ti jẹ́ èwe fàyè. Epo ti léwó, gàrí ti léwó, olúbọ́dì góòlù o, iṣu ti léwó, gàrí ti léwó, èlùbọ́ di góòlù o, ewédú tọrọ di sílẹ̀ méjì o, ìlú ò tí ẹ̀ fararọ. Wọ́n wá nílùú ọ̀fararọ láti 1979, láti 1978, 78 ní 78, 79 ní record yẹn, mẹ̀kúnnù ń jìyà, you can find it. Wọ́n wá nílùú ọ̀fararọ láti ìgbà náà, 1980 tá a fi lò tán di 90, ìlú ọ̀fararọ náà. 90 di year 2000, nǹkan ò sẹ́nu rẹ̀ náà. Year 2000 di year 2010, nǹkan tó bad sí ni. 2010 to 2020, ayé tó gbogbo nǹkan tó polúkúrú musu sí. 2020 to 2026, 2030 látún lọ yìí. Bí Bọ́lá Tinubu bá tún ṣe lẹ́ẹ̀kejì, yóò gbé ọ̀pá àṣẹ sílẹ̀ ní 2031. Wòye tí èjì ẹ máa jẹ́ ńgbà náà, wòye tí èjì tèmi máa jẹ́ ńgbà náà. Kí la ti wá achieve láti gbà tá a ti ń bọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà? Àdúrà tí Táyé ń gbà, àdúrà tí Kẹ́hìndé ń gbà ni pé bó ti wù kí Nàìjíríà ó le tó, káwọn sátìrí tàwọn ṣe bọ́. Àjọ nísìnyí ni wọ́n káwọn ọmọ 39, wọ́n káwọn olùkọ́ wọn. Àjọ ń ronú, àjọ ń consider ẹ̀, àjọ ń gbé sí condition ara wa. Kálọ̀ ọmọ mi ni àkílà àwọn ọmọ yẹn ọmọ jẹ́ nínú gbó, bó náà ṣe ń sùn, ilẹ̀ ilẹ̀ wọ́n ń so, ṣé wọ́n faṣọ bora báyìí nínú òtútù yìí, ṣé wọ́n ń jẹun, kí ni wọ́n ń jẹ, ṣé wọ́n ń fọyín, kí ni wọ́n fi ń fọyín, bó ni condition wọn for more than 30 days. Wọ́n jiyàn gbé lẹ́kìtì, wọ́n jiyàn gbé Njẹ̀bú lọ́wọ́ èèyàn méjì péré, wọ́n gba ₦270 million. Àwọn segment kan gba 200 million lọ́wọ́ wọn, ẹnìkan wọ́n gba 70 million lọ́wọ́ tiẹ̀, wọ́n jí gbé. Ìwà láwọn àwọn kan dá òní máa wọ orílẹ̀-èdè Nàìjíríà wá. Ìwà tó wá nírètí pé Nàìjíríà ó dà. Every blessed day làwọn Haúsá Fúlàní ń wọlé sílẹ̀ Yorùbá. Kì í ṣe every blessed day làwa ń lọ sókè ọ̀yà o, torí kò sí business afẹ́ lọ mọ́ ń bẹ̀. Every blessed day lọ́mọ yín mìíràn ń wọ ilẹ̀ Yorùbá. Kì í ṣe every blessed day làwa ń lọ sí East o. Bó bá rọmọ Yorùbá tí ń lọ sí East, bóyá corper ni ó fẹ́ lọ serve ni o. Reality lọ gbọ́ lẹ́nu mi ẹ̀. Tó bá rọmọ Yorùbá tó ń trip lọ sí East, bóyá ó fẹ́ lọ serve ni. Kì í ṣe business là ń wá lọ, kì í ṣe greener pasture là ń wá lọ. Kàkà tá a fi doríkọ East, á doríkọ òkè òkun. Ọmọ Yorùbá would rather go to Europe or to America, to London.
It's alright. Ẹ rí pé ó ní agbára, ó gba ẹnu tán. Bàbá mi, ojú òkùnkùn ní tì bẹ́ẹ̀ sì jẹ́ kí tí ìlú di ojú òní ti ẹ̀yin náà.
And the video credit goes to Awikoko, àwọn ló ṣe show yẹn, ẹ ti understand. At the end of the day, mo rí i pé information tó yẹ ká jọ jíròrò lé lórí ni, nítorí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó kan gbogbo wa pátá ni, ẹ ti understand. So ìdí nìyẹn tó yẹ pé gbogbo àwọn informations tá a bá ń gather jọ tàbí tá a bá ń rí everywhere, a nílò láti máa mú wá fún sí etí ìgbẹ̀yìn èèyàn tiwa, kétí tiyín náà mọ́ lè bá a dín nípa rẹ̀. Ṣùgbọ́n kí n tó lọ síbi warning táwọn ọmọ Fúlàní kan bẹ̀rẹ̀ sí ní send sí olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ yìí. Ṣe rí olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà ò yé èèyàn mọ́ o. In fact, ó ti dàrú. Ṣùgbọ́n sáà lè sọ papọ̀ ju Nàìjíríà ni. Ẹ sà, we are close to 300 million. Ẹ mọ̀ pé technology ti lọ, Worldometer wà, so tó bá fẹ́ mọ iye àwọn èèyàn tó wà náà lù, they will know. Technology ti lọ gan. So we are close to 300 million, bóyá number 7 àbí number 8 òun la wà. Ẹ sà, àwọn kan ló wà number 1. A gbọ́ pé rádaràda báyìí ó pọ̀ ní country wọn tó tó báyẹn. China tán wà tán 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 top, a gbọ́ pé rádaràda báyìí wà ń bẹ́ẹ̀. Àwọn olórí wa náà yẹ olórí burúkú, àwọn olórí wa náà yẹ olórí burúkú, ọ̀pọ̀lọpọ̀ wọn ni o. Ẹ tí understand mi, ìdẹ̀ dárúkọ anybody. Ṣùgbọ́n àtọ́ bá yẹ pé kò ń ṣe àwọn òmọ̀tara ẹni nìkan, àwọn ọ̀jẹ̀lú, àwọn olè ẹ ló pọ̀ jù tó ń rule wa ni. Kò number 7 la wà, àwọn kan ló wà number 1, àwọn kan ló wà number 2, àwọn kan ló wà number 3, àwọn kan ló wà number 4, ẹ àwọn kan ló wà number 5, number 6. Kó tó wá kàn wá tá wà number 7, orí òsì báyìí ò mọ ṣẹlẹ̀ ní most of those countries. We are reading about them. It's not about Burkina Faso alone. Ṣùgbọ́n tá a bá rí integrity person kan, ó máa change gbogbo system, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ló máa change ẹ̀. Ságbára àwọn ìjọba wa ṣe fẹ́ sọ pé kò ká àwọn tó ń wọlé? Tíjọba bá fẹ́ rí sí bandit, tíjọba bá fẹ́ rí sí èèyàn, ṣe fẹ́ sọ fún mi pé agbára ìjọba ò ká wọn ní? Irọ́ ni. Ṣùgbọ́n gbogbo àwọn security vote, security budget, security loan, gbogbo oríṣiríṣi àwọn nǹkan tó ń fi kinní yẹn make, ó ní ò jẹ́ kán fẹ́ jẹ́ kí kinní yẹn ó tán. Tó bá jẹ́ pé àwa lẹ́nìkan tó ní ìmọ̀lára èèyàn, ẹ ti understand, tó ní ìmọ̀lára èèyàn, ó máa padà yàtọ̀, gbogbo ẹ̀ máa padà dáa ní my own belief. Because even ká pín sí ọ̀nà márùn-ún àbí ọ̀nà 10, ká pín sí 20 20 million, mi ní parọ́ fún yín, tó bá jẹ́ pé àwọn tó sì wà ń bẹ̀ yìí, ẹ̀ òun náà ló sì wà ń bẹ̀, àbá pín sọ́nà 10, bọ́n ṣe ń ṣe iná náà sì máa ṣe o. Mi ní parọ́ fún yín, personalities wọn kò ní change. So that is why we are crying, because gbogbo àwọn èèyàn gidigidi tó yẹ kán lọ sínú òṣèlú náà ti chase away. Ní ìwà fẹ́ gbà àkókò wa púpọ̀ níbẹ̀ yẹn. Ṣe rí nígbà tí bàbá mi sọ̀rọ̀ débi pé ọmọ Oríire local government ló lead kínní yẹn wá, ó ti sọ̀rọ̀ yẹn kọjá. Mo ní kínní tó ṣẹlẹ̀ ní o, kidnappings tó ṣẹlẹ̀ ní Oríire, ọwọ́ onílé wà ń bẹ̀. Nítorí pé kíni? Release of our people tó wà ní Agodi Abolongo. Ẹ dúró, àwọn Fúlàní mélòó náà kó sí àwọn prison service, prison centers tó wà ní Ọ̀yọ́ State? Àwọn Fúlàní mélòó náà kó wá láti north, tó wá jẹ́ pé wọn wá rí prison mọ́ ní north, wọn wá kó wọn wá síbẹ̀ yẹn? Ẹ ti understand? So ibẹ̀ yẹn lèmi ti ń wò pé ọwọ́ onílé máa wà nínú gbogbo àwọn plans tán plan yìí, ọwọ́ onílé máa wà ń bẹ̀. Kọ́lọ́run ṣàánú wa. Nígbà tán bá fi, tó bá jẹ́ pé tòótọ́ ni o, nígbà tán bá fi lè gbé copter wá sí Ọ̀yọ́ tán dẹ̀ padà, tó bá jẹ́ pé tòótọ́ ni o. So láìpẹ́ yìí la wá rí táwọn Fúlàní kan bẹ̀rẹ̀ sí ní jáde. Tó analyse gbogbo fídíò yẹn papọ̀, àwọn Fúlàní yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n ní pé olóyè Sunday Igboho ti fẹ́ di threat sá fáwọn. À ń kó ń ṣe gbogbo àwọn ló ń wá àbàjẹ́. Ẹ má jẹ́ kí n tiẹ̀ sọ̀rọ̀ jù. Kí ni Fúlàní yẹn bá wa sọ? Ẹ já gbọ́ báyìí. Mo fẹ́ jẹ́ kí gbogbo ọjọ́ máa judge case yẹn, ẹ ti understand. Bóyá tòótọ́ tòótọ́ ká send gbogbo àwọn Fúlàní padà, bóyá ká tiẹ̀ lé wọn kúrò nínú gbogbo wa, àbí ká sì retain àwọn kan síbẹ̀. Gbogbo wa pátá náà ní kájọ máa judge ẹ̀. Kí ni Fúlàní yẹn bá wa sọ? Ẹ já gbọ́ báyìí, mo padà bọ̀.
Imagine as a Fulani man, bandit kidnap your brothers, pursue your cows. You run, shout for help, enter town. People in the town immediately come out saying, "See bandit, see bandit, see bandit, see bandit. Catch him, catch him, kill him, he's a bandit." Imagine, how are you going to feel in that moment? I swear to God, I swear by the blood running in my vein, if it a lie, God let my blood stop following. 97% of a Fulanis, they are all innocent. And some of you guys are saying, "Why are we living in the same place with them?" That's lie. We are not living in the same place with bandits. Even inside the bush, bandits are living deep, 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 deeply inside the bush. They are living far away from where we are living. And we are not escape from them. You know. But always you guys are blaming Fulanis. Well, we are the most people that are suffering from them. You call them they are our people, okay, they are our brothers, and we are not escape from them. And you believe in every single tribe we have a bad people and a good people. In your own tribe, you have your own bad people. You know, but you don't want the world to hear about your own part. It's only the others. That's tribalism. I call it tribalism.
You are not here for a peace because you don't care your own part. You don't want your own part, the world to know about it. But the others, no problem. Let the world know about the others. Why? And later you will say you here for peace. Mr. Sunday Igboho, you have to listen to this message from a young Fulani boy. Hello, Sir Sunday Igboho. If what you are doing, you are doing it to protect a whole Yoruba land from the evil's eyes, from the bad one, I, Ibrahim, I will be glad and I will also wish to join you. But if what you are doing, you are doing it just to pursue the innocent one, which they are not your tribe, which they are not coming from the same part in this country, they are not coming from the same place with you. Maybe they are strangers, you are doing it just to pursue them. You don't care either they are innocent or they are not. You are just doing it to pursue them. Let me tell you, your people full everywhere in this country. Your people, they are full everywhere in this country. What happened in like a 7 to 8 years back, it will never ever repeat itself. This is 2026. We will never fold our hand looking at what you are doing, destroying our innocent Fulanis houses, destroy their properties, harassing them, beating them. No, we will never look, we will never fold our hand looking at you doing that. Seriously, it will never happen this time around. If what you are doing, you are doing it to protect the innocent one. Either they are coming from the other, they are coming from Hausa tribe, or they are coming from the Igbo tribe, or they are coming from a Fulani tribe, or like, if you are doing to protect the innocent one without choosing a tribe, seriously, I will join you. I will join you. We will be glad. We will give you any necessary information that you need. But if you are doing it just to pursue the innocent one, or pursue the strangers who are live peacefully, who are doing their business in some particular places of the Yoruba land, seriously, this thing will never happen. If you like now, let me tell you something. If you unalive one innocent Fulani, wallahi, wallahi, let me tell you, we will not tolerate it. We will not tolerate it. I saw many of your video where you are entering a Fulani houses. You are feeling like you are just a chief security advisor, which is Nuhu Ribadu. You just feeling like you are a chief security. You just enter their houses. You doing the like do ah imagine. So this thing need to be stopped. Let us face the bad one. You know, Fulanis are in Yoruba land since they were born you. I'm not here to insult you, but seriously, Fulanis are in Yoruba land since you were being born. They are in Yoruba land. They are living peacefully with your parents. So let us face the bad one. Let us, if you are feeling you too big, or you are too big to ask a Fulanis to join hand with a Fulanis that you know they were living in Yoruba land for more than many, many years. If you are feeling too big to join hand with them, oh yeah, but you know them now, but no need of you to be destroying their houses. Fetch out the bad people and leave the innocent one live peacefully. But if you say like this thing, you turn it to a tribalism. Don't forget your people full everywhere in this country. What happened many years back, it will never repeat itself. This time around, we will never fold our hand looking at what you are doing. But if you are here for a peace, for a good, for a better Nigeria, better Yoruba land, Allah will be glad and I will also join you. And I will give you a necessary information that you need, seriously. But if you are doing it for tribalism, just to pursue the strangers or just to pursue the innocent one or some tribes, let me tell you, this thing will never happen. It will never happen. If you pursue us from that land, believe me, you people still, they must leave some part of the north. That's the fact.
It's alright. Ẹ̀rí ó ní agbára. Ah ah, ó ní agbára. Kí lẹ̀yin rò sí tí Fúlàní yẹn sọ? Ẹ̀rí kó sọ̀rọ̀ ilẹ̀kùn. In fact, tó ń jẹ́ pé wá pé tí olóyè Sunday Igboho tó bá yẹ pé nípa àwọn olórí burúkú tó wà láàrin àwọn ni, wípé òun gan ready, àwọn Fúlàní ẹgbẹ́ àwọn kan gan, àwọn náà dẹ̀ ready láti support olóyè Sunday Igboho. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tribalism ni, Àwọn ọmọ Yorùbá náà pọ̀ káàkiri ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà o, most especially in northern part. So automatically àwọn náà ń bọ̀ lé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bad eggs lẹ fẹ́ face, àwọn náà ready láti jọ face wọn. Kí lẹ̀yin rò sí ọ̀rọ̀ tí Fúlàní yẹn sọ? Ẹ bá mi drop ẹ̀ sí comment section. Fúlàní kan náà tún dìde, òun náà tún sọ tiẹ̀. Kí ló ń tó náà bá wa sọ? Ẹ jẹ́ àtúgbọ́ báyìí, ń padà bọ̀.
Lónìí mo fẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho. Dákun, ẹ bá ń ṣe fídíò ẹ̀kọ́ rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ìgbòho sà yẹ sọ fún ọ ọ̀fẹ́ anábìbòrò àmọ́ ti gbọ́ pé ó ti darúkọ, ó ti dàpọ̀ bá ní ọba bá ní sọ́ra rẹ̀. Ọba bá ní kò jẹ́ ẹgbẹ́ rẹ̀, wàláì tàláì bá ní kò jẹ́ ìgàgàfà. Ọ̀fẹ́ anábìbòrò àwa ìyàn bá ní àbẹ̀rù rẹ̀. Tó bá jẹ́ pé ọmọge ni ọ, mo fi anábìbòrò Sunday Igboho, ìwọ ọmọge ni ọ, àwa àti pé àfa àfẹ́ ẹ̀mí wa fà ẹ̀mí wa àfẹ́ wàláì àfẹ́ ta ni ọ wèrè ìwọ bàtà lọ́jẹ́. Mo fi anábì búra, tó bá òwò abá ní ó ti jẹ bàbá rẹ̀.
Níyẹn olóyè Sunday Igboho náà.
Ọmọ rẹ̀. Ṣé Fúlàní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀? Àwa Fúlàní bá ní àjẹ olè. Ẹ pé Yorùbá tó wà bá ní kó béèrè pé ṣé Fúlàní bá ní ó jẹ́ olè ni? Àjẹ olè. Owó làwọn wà kùsà tó wíwùn, ṣé ó lè yóò lọ kùsà kó lọ wà o? Ẹni tó jẹ́ pé yóò ṣe yóò wá o, yóò lọ ṣe olè kó ní lọ kùsà. Wàláhì, ẹ̀ sọ́ra rẹ̀, abẹ́rù rẹ̀. Tó bá ó ti gbé ẹsẹ̀ rẹ̀ jáde sí ibi tí ó wà bá ní, mo fi Ọlọ́run búra, onílòlé.
Onílòlé o.
Onílòlé, ẹgbẹ́ ẹsẹ̀ rẹ̀ kó jáde bẹ́tì, wàláhì onílòlé. Taniyo ọmọ àlè, wàláhì òbí ọ̀dà bá ní àti kùsà kò jẹ́ pé ìgàgà lọ́hùn. Tó bá ti jáde sí bẹ́tì ó wà bá ní onílòlé. Tí á jẹ́ olè ni olè olè ló mú nínú bá ní ó dàpọ̀ orúkọ bá ní orúkọ ọba bá ní, ọba bá ní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀? Ẹ wá á sẹ́ndì owó ọkọ̀ fún ọ, mo fi Ọlọ́run búra, á sẹ́ndì owó ọkọ̀ ẹ lọ́wọ́ ẹ̀rọ epo, á sẹ́ndì owó ọkọ̀ fún ọkọ̀ wa, á sẹ́ndì owó fún ẹ wá wèrè. Ṣé ìwọ jẹ́ ṣé sọ́jà ni àbí kíni? Àbẹ̀rù rẹ̀, àwa Fúlàní àbẹ̀rù rẹ̀ láti ọdún tó pa ọ̀pá Fúlàní, wàláì irọ́ ló ń pa, wèrè yẹ burú ọba.
Fake Fúlàní ló ń pa o, tí pa original Fúlàní. Jẹ́ ká sọ fún wọn.
Ọmọge, ọmọge ni ọ, wàlá ọmọge ni ọ, ọmọge, ọmọge ni ọ, mọdù ìnàfẹ́ ọmọge ọmú rẹ ló jẹ báyìí.
It's alright. Ẹ rí bó ní agbára, ó gba ẹnu tán. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Fúlàní yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní threatening olóyè Sunday Igboho pé we will give you bike, we will give you money for, a máa fún ọ lówó mọ́tò ẹ kó o máa bọ̀ tó bá ta ọ̀kadà rẹ, ẹ tó ta ọ̀kadà tó jókòó lé lórí yẹn. Kò ra epo sínú mọ́tò tí olóyè Sunday Igboho máa gbé wọlé sọ́dọ̀ yín. Kò ra epo sínú mọ́tò yẹn, kò complete, kò full tank gbogbo mọ́tò tó olóyè Sunday Igboho máa gbé wọlé síbẹ̀ yẹn. Tó bá ta ọ̀kadà ẹ o tí understand, tó bá ta, kò tí ra epo yẹn bọ̀. Kò ń ṣe fault arìnrìn tó sọ̀rọ̀ yìí. Ah, no, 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 kò ń ṣe fault ẹ̀. Ṣe rí àwọn jealousy, àwọn ó mọ̀tara ẹni nìkan, àwọn ńlára tó wà nílẹ̀ Yorùbá ló yẹ ká rí blame. Irú ẹni tá a bá sọ pé ká kọ́kọ́ mọ blame Fúlàní, kò tí ì sóun ló yẹ ká blame. Ṣùgbọ́n àwa la fẹ́ máa ta olóyè Sunday Igboho síta. Ẹni tá a bá tara alẹ́ ẹni lọ́pọ̀, a lè mọ́ padà ríra lọ́wọ́n mọ́. N tó ń ṣẹlẹ̀ gangan sìn nìyẹn. Wọ́n wo orí social media, wọ́n wo bọ́n ṣe wá ń jáde fún olóyè Sunday Igboho left and right láwọn ọmọ Yorùbá tí wọ́n nígbà táwọn ọmọ Yorùbá gangan tá a bọ́ sórí social media, tá a bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn tiwa sí yẹ̀yẹ́. Àwọn pé àkíní agbára àwílé wà lọ́wọ́ ẹ̀, kò lágbára kankan, kò lóògùn kankan, kò ségbá kankan. Wọ́n ní pé pàṣẹ ẹ̀rù èèyàn máa ń fi ní pàṣẹ ẹ̀rù káti ẹ̀ wá sọ pé movie gangan lolóyè Sunday Igboho ń yà fún wa sẹ́. Mo tún sọ, mo tún tún sọ, kí ló dé táwọn gangan ò jẹ́ promoter movie yẹn? Kí ló dé tá à ń tara wa lọ́pọ̀ síta? Àwọn Fúlàní, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń lo social media. They are watching us, they are watching everything that is going on on social media. Wọ́n ń wò wá. Àwa la wá ń wò pé ẹ àṣẹ olóyè Sunday Igboho, irọ́ ni, kò lóògùn kankan, kò ṣe kinní kankan. Sójú yín ti wá já báyìí. Olóyè Sunday Igboho ti wọnú igbó yẹn o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì wò lọ síwájú. Olóyè Sunday Igboho ti wọ bẹ̀ o. So ẹ̀yin náà, ẹ wá ṣèbọ́kùnrin lẹ́yìn náà, ẹ wá lè wá wọgbó lọ báyìí, ẹ lè wá wọ inú igbó yẹn náà kẹ́ join olóyè Sunday Igboho bẹ̀ yẹn. Kò tí yé yín. Tí mò ń try láti sọ fún wa ń sìn ni pé ẹ yé jẹ́ ká máa fẹnu tẹ́ńbẹ́lú àwọn tó jẹ́ èèyàn tiwa. Ẹ já máa fún wọn ní full support. Tí wọn náà bá lágbára kan tàbí kejì, you can showcase yourself. Àwọn èèyàn máa support ẹ. Kí ni ká máa kórìíra ara wa unnecessarily? Ká wá máa jáde kan ní à sáwọn ọmọ tán fún ní 24 hours, irọ́ ló ń pa, bó ṣe ń parọ́ nìyẹn. Ṣe bí bẹ́ẹ̀ sì sọ nígbà tí Adélábù nìyẹn. Àwọn ọlọ́pàá FID tó ń tẹ̀lé olóyè Sunday Igboho, òun náà la rí nínú rescue operation yẹn náà.
I'm videoing.
Come down. Come down. Come down. Come down. Come down.
Ìyá ẹ̀ máa bọ̀. Ìyá ẹ̀ máa bọ̀, ẹ̀ máa bọ̀ nínú ibi.
Wait, calm down, calm down. You are safe, you are safe. Calm down, you are safe. Come, come, come. Go out, go out, go out. You are safe. You are safe.
Put on your light, put on your light. Go and secure them. Good. Good. You are safe, you are safe, you are safe. Where are the others? Why this one is smoking?
Yes, bag with the other guy.
Tẹ́ ẹ bá wo dáadáa, ẹ máa rí pé àwọn FID kò ń sásọ àwọn tó jẹ́ Ọ̀yọ́ police, kò ń sàwọn lárí bíi lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ilé tó àwọn officers tó wà lọ́yọ̀ọ́ sìn báyìí, wọ́n ti fẹ́ mọ ṣiṣẹ́ fún ìjọba wọn. Ìdí nìyẹn tó jẹ́ pé oppressors wọ́n fẹ́ yà báyìí tí wọ́n báyìí, oppressors wọ́n fẹ́ yà. Wọ́n lọ ilé Súrì Ìlúpéjú, àwọn àti gbé lọ sílé ẹjọ́, wọ́n lọ bring ilé down. Àwọn ọlọ́pàá dẹ̀ tẹ̀lé wọn láti lọ bring ilé down. Wọ́n sọ pé àwọn mú family Adélábù. Ńgbà tó lóye Sunday Igboho ti sapá tiẹ̀ láti sọ pé àwọn catch àwọn tí tó involved nínú incident yẹn. Kí ni ńgbà tí ó dijọ́ kejì, target tiwọn òní ti Súrì Ìlúpéjú àtàwọn tó fẹ́ punish. Wọ́n ṣe gbé katakata lọ sínú ilé yẹn despite pọ́n mọ̀ pé ilé ìwú rent ilé yẹn ni. Òun lé kọ́lé, ó gbélé fún agent, agent gbélé fún wọn, ó ti dọwọ́ kẹta. So wọ́n wá lò as plan ti carry out political game wọn. Bọ́ ibẹ̀ yẹn gẹ́gẹ́ kọ́ ni mo ń lọ. Nígbà tó lóye Sunday Igboho wọn àti ẹ̀ sọ̀rọ̀ gan, nígbà táwọn kan tó súnmọ́ lóye Sunday Igboho sọ pé, "Ah, olóyè Sunday Igboho, ẹ ṣé o." Para táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ̀ kí lè lóye Sunday Igboho ṣe? Àwọn ọlọ́pàá ti jáde, wọ́n sọ pé kò mọ̀ kankan nípa ẹ̀. Ìbọn àwọn ọlọ́pàá yín ní Ọ̀yọ́ State kọ́ ló jáde. Ẹ tí understand, àwọn títà ń jáde tó sọ pé àwọn ráṣọ kan nínú ilé Súrì Ìlúpéjú, àwọn tán ti ń ṣiṣẹ́ fún ìjọba wọn, kò tí ì yé yín. Ẹ̀ ńgbà tó bá di pé kán wọlé sí àwòrán ẹ̀sìn èlé, wọ́n wà limited in power. Ṣùgbọ́n tó bá ti di pé ká lọ fi oppress àwọn èèyàn káàkiri, ká lọ ìjọba, ilé ẹjọ́ ò tí ì dájọ́, ẹ lọ bring eléyìí down, ẹ lọ bring eléyìí down, ẹ lọ bá wa handle eléyìí, ẹ lọ bá wa arrest eléyìí, wọ́n wà unlimited. Ṣùgbọ́n tó bá ti di pé a fẹ́ lọ sí àwòrán ẹ̀sìn èlé, wọ́n máa jẹ́ kó yẹ yín pé sẹ́mọ̀ wọ́n gbọ́dọ̀ gba approval látàbújá. Táwọn tó bá ti gba approval látàbújá, wọ́n wá ń fi àwọn ọmọ ọlọ́mọ, wọ́n wá ń fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ play politics nítorí game. Ẹnìkan learn new things síbára new things tẹ́ fẹ́ jẹ́ káwọn èèyàn learn lélẹ̀. Tó bá wá ṣe bàbá mi Kọ́lá Olóòtú tó wá padà wá pè tí wọ́n wá ṣàlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́, àwọn jẹ́ ká wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé olóyè Sunday Igboho ó wà, ó involved. Wọ́n ti kọ́kọ́ mú ọ̀gá àwọn tó kidnap àwọn ọmọ Adélábù, wọ́n ti kọ́kọ́ mú wọn sọ́wọ́ kó tó wá tó di pé àwọn títọ́ àwọn FID tó wà pẹ̀lú olóyè Sunday Igboho wá ṣẹ̀ṣẹ̀ wá lọ síbẹ̀ yẹn. Mo sọ nígbà tí incident yẹn ṣẹlẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé mi hánu lórí social media pé kíní kan irọ́ mo pa, kíní kan igbá wo. Ẹ jẹ́ ká mọ̀ encourage tó jẹ́ tiwa. Ẹ jẹ́ ká mọ̀, ẹ má jẹ́ ká mọ̀ yẹpẹrẹ rẹ̀ lórí social media, because all these people, they are watching us. Gbogbo bá a ṣe ń gbé nǹkan wa náà ṣe máa bá wa gbé. Ìdí nìyẹn táwọn Yorùbá fi sọ pé bó bá ṣe pé gbá ẹ̀ náà ṣe máa bá a pè é. Àwa tó yẹ ká máa gbé nǹkan wa. In fact, tí kán sọ̀rọ̀ báyìí, kó jẹ́ pé fíìmù ganan tiẹ̀ hàn ti fún wa sẹ́ẹ̀, kí ló dé táwọn ò lè jẹ́ director fíìmù yẹn? Kán sọ̀rọ̀ báyìí, káwọn èèyàn kọ́kọ́ wò pé, "Ah, lágbájá ti sọ̀rọ̀." Ìgbà míì gan wà tó yẹ pé impressions gan is very very important. Pàṣẹ rù, wọ́n sọ pé èèyàn máa ń fi èèyàn kì í fi nà ọmọdé gbé sórí báyìí. Tí n bá fi nà ọ́ bọ̀ bóun gangan ṣe rí tó ṣe ń wéèfù lókè yẹn, yóò mọ̀ wípé, "Ah, tí kinní ìbá bọ́ sí mi lára, yóò dùn mí." Òun náà tètè sáré máa lọ sí nǹkan tó fẹ́ jẹ́ kó ṣe ni. Ìdí nìyẹn tó fi máa sọ pé pàṣẹ ẹ̀rù èèyàn máa ń fi báyìí ni, èèyàn kì í fi nà ọmọdé. Òun gbà tá a ti gbé nǹkan wa, tá a ti gbé sáyé àti jẹ́ kí wọ́n gbé ẹn ní pẹ̀lú ìlara. Ìlara ni o, ìlara tó ń sọmọ Yorùbá, ìlara. So mi rí Fúlàní ìbú tí n bá sọ pé kíní kan, máa kọ́kọ́ sọ pé ẹ̀yin ọmọ Yorùbá òun lára ni ká kọ́kọ́ bá sọ̀rọ̀. Ẹ̀yẹ sì lára, tẹ́ bá lágbára, ọkùnrin lẹ́yìn náà, ẹ̀yin náà lè jáde kẹ́ wọnú igbó yẹn lọ, ẹ̀hẹ́n dẹ̀ prove ara yín. Ẹ̀yẹ sì lára ẹni tọ́lọ́run ti gbéga, ẹni tọ́lọ́run ti lift up. Àwọn sọ pé èyí kan tiẹ̀ sọ pé kó ṣò wá níbi tó ti rescue lẹ èèyàn ẹyọ kan. Òun náà ló dẹ̀ kọ́kọ́ sọ pé à wọ́n tiẹ̀ ti wá fẹ́ sọ̀rọ̀ àwọn di content creator báyìí, ṣùgbọ́n kó ṣò wá níbi tó ti rescue lèèyàn kan. Sọ̀rọ̀ yín mú làákà ìdání. Stop hating on people. Èmi máa sọ pé kudos to olóyè Sunday Igboho. In fact, mo really commend yín. Ah, mo ah, no, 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 ah, no, no, no. Akọni ló ṣe bẹ́ẹ̀, akọni ló ṣe bẹ́ẹ̀. Ojú òní tì í. Ẹ má worry gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Ẹ Nigerians wà pẹ̀lú yín. Tọ́lọ́run bá wá fẹ́ bá yín ṣe, tọ́lọ́run wá jẹ́ kẹ́ ẹ rí àwọn ọmọ yẹn kó wálé láyọ̀ àtàlàáfíà, ah, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ó ṣe sẹ́. Ah, the whole world will celebrate you. Gbogbo àgbáyé pátá ni ó celebrate yín, ni ó celebrate yín. Mo like bẹ́ẹ̀ gbogbo. In fact, ojú òní tì, ojú òní tì, ojú òní tì. Èmi kàn wá tó fẹ́ mú suggestion kan wá o. Ṣé ẹ mọ̀ pé láyé àtijọ́, ó dà yẹn pé Ifá náà wà tó jẹ́ atọ́nà, though drone náà is part of it, èèyàn lè máa lo gbogbo ẹ̀ papọ̀.
Bóyá tẹ bá tún láwọn tẹ tún súnmọ́ tó tún jẹ́ àwọn onífà tán tún lè gbé kinní yẹn janlẹ̀, tán lè jẹ́ kẹ́ mọ̀ bóyá àwọn ọmọ yẹn sì wà ń bẹ̀ yẹn àbí wọn sì ń bẹ̀ torí àbí ṣé mi make sense ní ẹ̀yin tèmi? Ẹ má bá mi drop ẹ̀ sí comment section. Ìgbà míì wà tó yẹ pé Ifá máa ń jẹ́ atọ́nà. Ó lè má lè direct èèyàn, ó lè má lè rí directly pé àwọn nǹkan tá à ń wá lélẹ̀ níbí, ṣùgbọ́n ó máa ń signify èèyàn, ó máa ń jẹ́ kéèyàn ó mọ̀ bóyá nǹkan téèyàn ń wá ó wà nítòsí ń bẹ̀ yẹn àbí kò sí ń bẹ̀, so that a máa lè fi kíní yẹn compare ara wọn. Bóyá information tán fún wa pé wọ́n ti transport àwọn ọmọ yẹn, wọ́n gbé helicopter wá, wọ́n dẹ̀ ti fi kó gbogbo àwọn ọmọ yẹn àti teacher àti everybody, wọ́n ti fi transport wọn kúrò nínú igbó yẹn, bóyá ó rí o àbí ó rí o, kò ní lè bá a fún yín ní igbó dídí sán lọ́pọ̀lọpọ̀ ọgbà. Èmi kàn suggest ní ọ̀rẹ́, bá mi share fídíò yẹn dáadáa kó lè bá a reach àwọn tó yẹ kó reach. Ojú òní tì. Kí ni tẹ́yìn rò nípa gbogbo scenario yìí? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Mo fẹ́ sọ lẹ́ẹ̀kan sí pé kudos to you, Olóyè Sunday Igboho. In fact, kó jẹ́ pé movie lẹ́ ń act fún wa, we need this kind of movie more, more, more. And ẹ̀yin ọmọ Yorùbá, ó yẹ kẹ́ ẹ jẹ́ promoter movie yìí ni, kán tiẹ̀ mọ̀ pé ẹ̀yin gan tiẹ̀ lakọni láàrin yín, kán tiẹ̀ mọ̀ pé gbogbo yín náà tiẹ̀ kọ́ ló ń rán jìbìtì. Àṣẹ wàhálà ní kẹ́ ẹ mọ gbógun tẹ́ntẹ́ntẹ́ tó bá tiẹ̀ sọ pé kí lorúkọ ẹ̀ ní, ṣé wọ́n sọ yín lépè ní? Kí ni problem yín náà? Ah, ojú òní tì. Thank you very much. I love you guys.